Àwọn ọ̀tá kan fi ayé ẹ̀ ṣe experiment, èṣù á fi ayé ẹ̀ ṣe experiment. Ẹ mò ń gbàdúrà fẹ́nìkan, lÓlúwa sọ fún mi pé nílé tó ti jáde, wọn ò sọ wípé kápùkọ má dàgbà, ṣùgbọ́n ọjọ́ tí àkùkọ bá pinnu láti kọ lágbẹ̀mí ẹ̀. So irú bí èèyàn bá jáde nírú ilé bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé tó bá máa kọ láyé, tó bá máa dókè, ó gbúdọ̀ jẹ́ alágbára. Tó bá ní pé òun kàn fẹ́ gbìyànjú láti dókè láìsí agbára, wọ́n lè fẹ̀mí ẹ̀ ṣòfò. Ọdún yìí, Olúwa dìde sọ fún mi ni, Olúwa lòun máa gbé àwọn èèyàn sókè, ṣùgbọ́n kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ. Ẹ ń bí tẹ́sí pé ó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀. Bí ẹnì kọ̀ọ̀kan ṣe ń lépa láti gun òkè ògo láyé, ó ṣe pàtàkì wípé ká jẹ́ alágbára, nítorí wípé ayé wà, ogun ayé dẹ̀ wà. Tó o bá wà nílẹ̀ ńlẹ̀ ibi táyé fẹ́ kó o wà, wọn ò ní yọ ẹ́ lẹ́nu. In fact, ó lè dàbí ìbá pé o.